The classical economists told the president, "Don't intervene." Like they are telling us now. Like they are telling the president now. No, the oil downstream sector is already deregulated. They are now asking the president, "Please don't intervene. The market forces will take care of it." Then Keynesian come and they told the president, nobody lives in the long run. Everybody will have died before the market forces get itself right. Because there's always a visible hand. There are some powerful people that will control the market forces. So the only thing the president needs to do is that to inject funds into public. That's what Keynesian theory said. Inject fund. And this one goes for our governor too. Please help us tell. And they are injecting fund. Inject fund into public through infrastructural development. Tell us that you want to do all these road. That what president should have done. Instead of that rice, we want to do all this road, but we want all the bricklayer that are existing here to be involved. You'll be paid 10,000 every day. We have over 1,000, 2,000 bricklayers working. We want to build this. Okay, we want to renovate all the primary schools, all the bricklayer, the carpenter, the Artisans Association. How much will it cost? This is the 5 billion naira. We are not using it to buy rice. We want to pay you. Pay them. That is the best economic. That's what they did in America in 1929. Pay them. Let them be the one. We want all these schools. These parents have suffered too much. And then now we are reviving the public primary and secondary school. We have to change their school uniform. That's why the garment is a big round of applause for the governor on the garment industry. We want to change the face of this public or primary school. We are adopting Aso Oke as school uniform. Because we are adopting Aso Oke as uniform, we are going to clothe over 500,000. Everybody that know how to do Aso Oke, most of us here, you are from Ilorin, you send yourself to school through Aso Oke. That they should go back to that business. This is 10 billion, this is 15 billion. It's not up to 10% what have been sent on palliative. It's not mentioned. And you cannot imagine, people will now get that 10,000. They will now go to the market in the evening. They go and buy iru, abata. They will get to market one day. The ìyá onírú will say irú ti tán because there's so much money for people. So what will ìyá onírú do? They will go back to farm to go and produce. In the process of producing, they need to engage more people. Engaging more people, they will pay those people. Then we get to aggregate demand. The economy will revolve, will revive back. But thinking that is by feeding alone, it can't solve the problem. So the government can do all this for us. Now, that is for the government. Let me stop there. So many points, but let's stop there. For the purpose of this discussion, they say when things begin to get tough, the tough ones get tougher, abi? When the going get tough, the toughest get going. And let me warn us, things are not going to be easy. It's not like, I'm not saying that the price will not come down. Life is not going to be very easy. The only thing we have to pray for is always to be stronger than life itself. All the time. As long as you want to feed. It's one of the, in China, the reason they got it right in China, they went through this reform that the president has not sent to National Assembly is that anybody caught sabotaging the policy or stealing from public fund or doing this will be dead immediately. They don't born you well to steal 10 kobo in China. No, we didn't see that here. We even see that some of these people that have stolen money, they are the one having party, wedding for their children, opening more housewarming. As long as there's no that, we cannot get anywhere. But you, as an individual, you are a bottom line. So my advice is that the reform is tough now. Now look at what I'm going to tell you is that empowering young Nigeria between age 15 from all regions with knowledge, skill, and mentorship.
To unlock their potential to become future leaders is a program on its own. Start a program like that. Sáwọn ìyá lọ́jà ní ìbò làǹsọ̀ láti ẹ sáà gbọ́ díẹ̀ díẹ̀. Ṣe kí lẹ̀ ń tà? Dry fish tẹ̀ ń tà yẹn, ẹ̀yin ẹ wá kóra yín jọ ní márùn-ún, five. You first of all leave complain. When we keep complaining, we will not see the opportunity that we can key into. Ẹ má bínú. Ẹ ní ṣé tí ẹ máa ń complain jù, èyí wá láàárín solution. Solution tí ilé wa máa wá sí pé kí ni ìjọba láwọn fẹ́ ṣe. Àfúrásì pé China ẹ̀ rí owó tó ń lọ sọ́dọ̀ wọn ni wọ́n ń wá sílẹ̀ yìí ni wọ́n wá study problem wa, wọ́n dẹ̀ lọ solve ẹ̀. Kéré wà síbẹ̀ máa kéré wà, rechargeable lamp, Ìbàdàn ló ti bẹ̀rẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn Haúsá tó wà ní Ìbàdàn ló bẹ̀rẹ̀ kéré wà. Agolo bọ́ǹfìtà, wọ́n á gé, wọ́n á flatten ẹ̀, wọ́n á fi iná sí i. Èyí ò làwọn China rí torí wà wọn ò ní problem náà fi lọ́n ṣe rechargeable fún wa. The market of rechargeable lamp in Nigeria today is more than billions of dollars. Kò sí ilé kọ̀ọ̀kan kódà lóko tí ò ní rechargeable lamp. Wọ́n tún wá sẹ́yìn sọ́ọ̀tì yìí pé ẹ̀ lè repair ẹ̀, tó bá bàjẹ́ rà mí ẹ̀rọ bí àwọn mọ̀kátà ń ṣe ni kò sì ní pẹ́ bàjẹ́. So wọ́n á make it cheap, ₦300, 3,000, 2,500. So làwọn ògbé ni ẹlòmíì Ghana Must Go tó fi di rechargeable tó ti bàjẹ́ nínú ilé rẹ̀ kìí ṣe díẹ̀. Student University of Ilorin, they are more than 50,000. Kò sí èyí tí ò ní more than two rechargeable. Mo sọ fún wọn yìí lọ nítorí pé ní ẹni irú nọ́mbà yẹn, ẹ wá ní mechanical, electrical department, ẹ lè ṣe rechargeable tí yín fáwọn ọmọ yín. This is part of the problem tá a ní country now. Yẹ ẹlẹ́ja, ẹ wá sọ pé ẹ fẹ́ kọ́ wọn bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹja lọ́ndà one of the policy tẹ́ ẹ níbi ẹ má jọ kọ́ga yìí lọ àbí ìròyìn tá a bá ti ṣe tán. Ẹ wá sọ pé ní ẹ fẹ́ máa train àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe ń ṣẹja, wípé ara policy ìjọba, ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́ kan àbí kò yẹ sí èyí ẹ wá dalẹ̀. Tell him, àwọn lè bá yín kọ proposal, àwọn lè bó. Tell him and they will present it to the governor, they will buy it. And okay, èèyàn mẹ́rin lè bá wa train lórí ọ̀rọ̀ ẹja àti kí làwọn kan tẹ́ nídìí èyí kò nù sínú. Are you getting me? Whatever skill bàbá Abágàjí ìkànnà kan fẹ́ ni pé ní àwọn tó ní talent ní àwọn Amagají kẹ́kọ̀ọ́ wọn jọ kí wọ́n ṣe, because we are saying this now because you have to be creative and innovative. We have told the government their own. Whether they will listen or not, we don't know. But you, your life must not be wasted because things are hard. You have to look at the way things can be done. So think outside the box. Ẹ wo nǹkan tẹ́ lè ṣe, torí kẹ́ yóò wá ronú kọjá nǹkan tí ó jẹ, yóò máa ronú nǹkan tó fẹ́ ṣe, kí ni tó fẹ́ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá a ṣe bí nǹkan ṣe lè yí, àwọn èèyàn ó di billionaire o. Mo ń sọ fẹ́ nìkan tó ní mo á kànú pépà níjẹta. I told somebody, I said, ní China, Malaysia, India, US, wọ́n máa ń ṣe meeting towards the end of the year. Wọ́n wà ní kí làwọn challenges táwọn ní sí economy táwọn. What they tell themselves pé ní ìjọ tí Nàìjíríà bá gbọ́n, àwọn dáràn. Ìjọ táwọn bíbù yẹn bá fi lè jí, tó láà ń sùn à ń hanrun báyìí, ìjọ tó bá jí, we are in trouble. Ẹ wo bí tí gíga wọn sá sí láìla. Ó dàbí ọ̀gá ọmọ ọ̀dọ̀. You have house girl, ọ̀gá lẹ jẹ́ sí, ẹ̀yin lẹ sọ bí ó ṣe jẹ́. Ẹ wá gbé sọpọlọ yín gbẹjọ́ tọmọ yìí bá gbé ìbò àgbákò dé báwọn ọmọ ẹ padà pa ọmọ ọ̀dọ̀ wọn, àbí tọ́lọ́ ń bá sàdùn rẹ̀. Ìkan tó wà lọ́pọlọ àwọn big country yìí lélẹ́yìí pé tá a bá fi lè aláwọ̀ wọn kẹ́ jí, we are in trouble. Dí lọ́rọ̀ wo wọ́n ní ẹ imagine kan láwọn fẹ́ máa ṣe refinery wọn, wọ́n fẹ́ máa fọ epo tiwọn. Kí ni refinery wa ó máa ṣe? Àwọn èèyàn ẹ máa jọ àwọn èèyàn tí ó lu ṣiṣẹ́ ni, wọn ò ní gbé kó wá bá wa mọ́. Lápèjúwe kan láwọn fẹ́ máa ṣe mọ́tò tiwọn. Ẹ wo àwọn company tó kù, àwọn là ń lo mọ́tò jù. Ẹlòmíì ní mọ́tò 5, 10 nínú compound ẹ̀. 23 model, 22 model bí wèrè.
Yes, mental illness. Wọ́n máa ń wò wá ní àwọn òyìnbó pé ó sick ni, because tó bá ra Benz nísìn, tó bá fẹ́ change Benz, kò ní fìyẹ́ kalẹ̀, yóò lọ trade ẹ̀ ní company yẹn ni. Àwọn ọmọ tó ní pé ní ẹ̀mí ìdàmí ẹ̀mí àwọn àmọ́ takàn ra kan ọlọ́mọ jẹ́ kí n rí ó wéré ní kò ṣe ìkan tó yẹ pé òun tún ṣe wọ́n máa bàjẹ́ lómi òtún lẹ wá bá mi wọ́n mọ̀ yóò tún sanwó, kò ní gbé lọ́bì kankan. Now, táwọn yẹn náà bá wá, wàhálà mi ti pọ̀ jù. Táwọn èèyàn bá wá, táwọn èèyàn bá rí bẹ́ẹ̀ wọ́n so tíjọba bá wá wò ó, kíjọba kan revive economy wa. But time kan ń bọ̀, gbogbo policy tẹ rí yìí, time kan ń bọ̀ tó ṣe pé ní àní ní option mọ́ ju pé ká máa ra nǹkan tiwa lọ. Dápẹ́ ní wọ́n ní ká ṣe nǹkan tiwa. Tí nǹkan bá le báyìí ni nǹkan máa fi easy. Torí àwọn òyìnbó yẹn ò ní gbà ó, wọ́n á máa bi àwọn pé ní òkè kí làwọn á ṣe sí i so that the people will not be wise. And ẹ jẹ́ ká wáyà kan ní government àbáwọn business owners wọn, a kàn fi interest wọn síbi kí wọ́n bá wa sabotage gbogbo policy tẹ́ bá ń ṣe, so that àfi ní gẹ̀ẹ́tara àwa là ní gbà. So in your own little way, àwọn fẹ́ máa ra nǹkan lọ́dọ̀ wa, fẹ́ máa ra tiwantiwa, ìwọ náà máa bí ayé léèrè kí ni wọ́n rà lọ́wọ́ rẹ, service wo ló fẹ́ render. Má kàn jòkó kó máa complain. Wo problem táwọn èèyàn máa ń sọ ó kẹ́ látà lónìí sígbà ọ̀pọ̀ à ń ṣe training kan lọ́wọ́ ní ọ́fíìsì wa ń sìn solar energy. Kò sí gbogbo wọn ní ìsìn tó dé pé à níná solar ní everybody ń ṣe é sìn, àbí àwọn ẹni ọmọ rẹ tó wà nílé jẹ́ kó lọ kọ́ solar, bó ṣe fix solar. Owó tó wà ní solar ń sìn, mílíọ̀nù táwọn èèyàn make mẹ́sì kò ń ṣe díẹ̀. Gbogbo estate ní ìsìn kò sí tẹ́ bá parí lónìí ẹni wọ́n fi solar sí. Àwọn tí ó ti kọ́lé wọn, wọ́n fi solar sí. So gbogbo irú àwọn nǹkan báyẹn, jẹ́ ká upgrade the skill wa. Ẹ má jẹ́ ká jòkó sí pé ní àkà máa bínú, á máa complain. Méjì náà ni láyò gáhírù láàmú bìkà omi wà dé náhù Nàìjíríà yìí. Ọlọ́run ọ̀nà méjèèjì náà mo ti fi hàn yín. Èyí tó bá wọ̀ fáàtì bá sábàbà, èyí tó bá wọ̀ ni o mú bẹ̀. Ẹ̀dá bóyá fẹ́ máa complain ni máa kọ́, tó bá fẹ́ take ara rẹ kó o ní problem yẹn wọ́n náà ṣe bẹ́ẹ̀. Tí problem bá pọ̀ báyìí, ìgbà wo ni Ọlọ́run mọ ni new set of people, new set of rich people máa ń máa ìyá èyí ló yẹn kọ̀, àwọn èèyàn fẹ́ wọ́n jẹjà àbí kò yẹ sí bọ́ọ̀lù ẹsẹ̀ fẹ́ ṣe tẹ́jà yóò fi wá ṣe, bóyá package lẹ́dídì ni, bóyá buy one take two ni, bóyá kíní kan, àwọn èèyàn ò rọ́ sí yín, ẹ̀ máa ní owó lọ́n ti yín ni o. Wọ́n máa jòkó pé ní àṣebí sábà tí ní ìwọ náà bọ́ sínú àgbẹ̀, ìkan tó bá lè sí ń bẹ̀. Alákọ̀ọ́kọ́ tó yẹ kọ́kọ́ ṣe ní àgbàlá rẹ, máa kọ́kọ́ ṣe ẹ̀fọ́, iṣu gẹ́tọ́ jẹ ṣé débi pé ní ò lọ rà á mọ́. Sọ ti yé ṣé kọ́ pé ní jíjẹ mímu tó bá ti kú, èèyàn máa ń rí inú rò. So the effect of the policy, top policy, is for you to be able to think. That's why àní complain ní jẹ́ kí èèyàn ronú rárá. Àgbẹ̀rẹ̀ ìdí ẹ̀ bá ti rẹ́ni tí ó blame yóò kàn wò pé tọ́ Ọlọ́run da ẹ̀ kọ́lọ́run tó da wọ́n kọ́ kí ló ti ṣe fúnra ẹ̀ alẹ́ wa bí Ọlọ́run ó ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn fún gbogbo wa. Let me end like this. A máa ń pray gan, a máa ń pray gan ní country yìí. We pray a lot and we have faith. Faith is not blind optimism. Faith is not sitting down, do nothing and expect that everything will be fine. Faith is that thing inside all of us that insists, despite all evidence to the contrary, that greater things, better things await us ahead. Only if we can challenge ourselves enough to pray for it, fight for it and achieve it. Thank you and God bless you.